Rukayat Lawal ti fèsì ọ̀rọ̀ fún ex-wife Akin Ọláìyá, kí ló wí? Ó yẹ jẹ́ máa kí yín káàbọ̀ padà sórí ìkànnì yìí, Gist Entertainment TV. Actress Rukayat Lawal tí gbogbo wa mọ̀ sí Ìyá Àbàdàn, ó ní láti sọ̀rọ̀ sókè. Ẹ̀yin tèmi lórí ìkànnì Gist Entertainment TV, ṣé bí gbogbo wa náà la rí gbogbo rògbòdìyàn tó ń lọ láti ọjọ́ bíi 3 níbi tí ex-wife Akin Ọláìyá tó ti gbẹnu sí máìkì lórí show Mama Esabod, ìyẹn Bukola tó jẹ́ ex-wife bọ̀dá Akin Ọláìyá, ìyàwó tó bímọ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ fún Akin Ọláìyá, tí wọ́n dẹ̀ jọ ṣe ìgbéyàwó tí wọ́n kí òkà síra wọn lọ́wọ́ ni o, tó ti sọ gbogbo àṣírí tó wà láàrin òun àti Akin Ọláìyá, bí Akin Ọláìyá bó ṣe lo ògo ẹ̀ fún ògo tiẹ̀, tó fi lo òun fún ògùn owó ẹ̀, tó lo òun fún ògùn òkìkí ẹ̀, gbogbo ẹ̀ pátá ló tú lórí ayé, lórí íńtánẹ̀tì, gbogbo àwọn èèyàn dẹ̀ ń kọ ha. Ṣùgbọ́n eléyìí tó wá pabambarì òun ni ti Ìyá Àbàdàn sinẹ́. Ìyẹn gangan ló wá da íńtánẹ̀tì rú pátápátá. Ó níṣẹ́ rí Ìyá Àbàdàn, ó bímọ fún Akin Ọláìyá, ṣùgbọ́n wọ́n ṣe é ní òkú òru ni o, nítorí gbogbo ìgbà tí Ìyá Àbàdàn Rukayat Lawal tí gbogbo èèyàn mọ̀ sí Ìyá Àbàdàn tó bímọ fún Akin Ọláìyá yìí, ó sì wà nílé ọkọ nígbà yẹn o. As a matter of fact, ọmọ ẹlẹ́ẹ̀kẹta tí Ìyá Àbàdàn bí fún ọkọ ẹ̀, ó lọ́kọ ẹ̀ kọ́ ló ní, ó ní ọkọ Ìyá Àbàdàn kọ́ ló ní o, Akin Ọláìyá ló ní ọmọ yẹn. Ah, àkàrà tú epo, ó lágbára gan, ó gbẹnu tán. Mi ì tiẹ̀ mọ̀ bóyá Nollywood olóṣó la máa pélé yìí ni àbí Nollywood àgbésùn. Ó tiẹ̀ wá sú mi. Ẹ gbọ́n ná, tó bá tiẹ̀ jẹ́ wípé Bukola tó jẹ́ ex-wife ìyàwó Akin Ọláìyá, ká sọ pé ó fẹ́ ba ìgbéyàwó tuntun tí Akin Ọláìyá ṣẹ̀ṣẹ̀ ṣe jẹ́, àbí ká sọ wípé ó fẹ́ jẹ́ kí ìyàwó tuntun kó mọ irú èṣù bèlèké ọkọ tóun bá gbélé, ṣó wá yẹ kó tún ba tìyá Àbàdàn náà jẹ́ nílé ọkọ ẹ̀ ni? Ṣó yẹ kó ba ti Rukayat Lawal jẹ́? Ṣó yẹ kó dojú ti Rukayat Lawal láwùjọ? Àbí èmi kínkín létí àbọ̀ gbẹ̀gìrì, ẹni amójú kò ká máa bóúnjẹ lọ, ṣé tójú bá kò ń bẹ̀ ṣọkàn ó kò ń bẹ̀ ni? Ó ti di woro sí woro o, torí pé ọkọ ìyá Àbàdàn gan ò balẹ̀ mọ́, kò mọ̀ bóyá gbogbo ọmọ tí ìyá Àbàdàn bí fóun gan-an, bóyá Akin Ọláìyá ló ní. At this point, ọkàn ọkọ ìyá Àbàdàn ò ní balẹ̀ mọ́ rárá o, yóò ti ro gba wípé ah, ṣé kìí ṣe pé tòun máa gbé báyìí? Ṣùgbọ́n obìnrin burú ṣáá, Ọlọ́run má jẹ́ àkóso páńpẹ́ abo. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ àlè nílé ọkọ, ọ̀pọ̀lọpọ̀ ọmọ àlè tọkùnrin míì gan ti rán lọ léèwé jáde tó ti ṣègbéyàwó fún. Ó lágbára o. Ní Yorùbá fi sọ pé obìnrin nìkan ló mẹni tó lọ́mọ. Bó tiẹ̀ jẹ́ wípé Akin Ọláìyá gan tó jẹ́ rúsídá, gbogbo báwọn èèyàn ṣe ń sọ̀rọ̀, bí wọ́n ṣe ń sọ oríṣiríṣi tí wọ́n attack ẹ̀ lórí afẹ́fẹ́, kò tiẹ̀ dá wọn lóhùn. Orin Saheed Òṣùpá òun lálàyé ló fi ń dá wọn lésì ọ̀rọ̀ wọn, àti kó tún máa gbéyàwó tuntun káàkiri. Ó ń fìyàwó tuntun, ó kàn fi ń cruise ní tiẹ̀ káàkiri ní ẹ̀yin lẹ́lẹ́nu yín, ní tó bá wọn ẹlẹ́nu ló lè fẹnu sọ kọ́hun. Ó ti da ọ̀tá fàsókè yìí ló borí ebi tọ́ba ayé ò bá rí, ṣé tọ̀run ò máa wò ó ni? But at this junction, actress Rukayat Lawal Ìyá Àbàdàn ó ní láti jáde síta o, láti wá clear air. Ó ní láti wá wẹra ẹ̀ mọ́ pátápátá kúrò nínú ẹ̀gbin gbùn, ẹ̀gbin òórùn tí wọ́n kó sí yìí, pẹ̀lú gbogbo àwọn allegations oríṣiríṣi tí wọ́n fi kàn yìí. Ó ní láti wá wẹra ẹ̀ mọ́, kó sọ̀rọ̀ síta, bóyá yóò ṣe fídíò ni o, bóyá yóò fi voice ẹ̀ síta ni o. Ó ní láti wá clear air nítorí tiẹ̀ kọ́, nítorí àwọn ọmọ ẹ̀ ni o, àti nítorí àwọn olólùfẹ́ ẹ̀ tí wọ́n ní àgbẹ́kẹ̀lé nínú ẹ̀, àti pàápàá nítorí career tiẹ̀ gangan gan tóun náà ti ń build látọjọ́ tó pẹ́. Ó ní láti jáde síta kó wá sọ̀rọ̀, ṣé lóòótọ́ ni àbí irọ́ ni? Tó bá jẹ́ pé lóòótọ́ ni, kó yọ̀ǹda ọmọ fọlọ́mọ, ṣùgbọ́n tí ò bá ń ṣòótọ́, kó sọ fáwọn èèyàn, kó sọ fún gbogbo ayé. Ọ̀rọ̀ ò ní tóbu títí títí ká kúkú fọ̀bẹ bù ú, kò sí ní tí ò ṣẹlẹ̀ rí láyé. Àmọ́ lára àwọn ìgbésẹ̀ tí mo rò pé ó yẹ kí Ìyá Àbàdàn kó gbé lọ́wọ́lọ́wọ́ yìí, pabambarì ẹ̀ ní wípé Ìyá Àbàdàn fún ààrẹ Rukayat Lawal, Akin Ọláìyá àti ọkọ Ìyá Àbàdàn tí Ìyá Àbàdàn bímọ fún, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ní láti ṣe DNA test láti rí àrídájú ẹni tó lọ́mọ gan-an gan-an gan, torí pé ẹ wo inú ilé tó ń tòrò, ọmọ àlebẹ̀ ni ò tí ì dàgbà o. Ó possible kákin Ọláìyá àti Ìyá Àbàdàn kí wọ́n máa bára wọn sùn, kí wọ́n máa gbàgbó sára wọn. Ó yẹ yín tí mò ń sọ.
Ó possible kí wọ́n máa bára wọn sùn, ṣùgbọ́n kó má di ọmọ ní gbogbo ìgbà tí wọ́n ń kó fúnra wọn. Ẹ má sì jẹ́ àgbàgbé wípé ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó ti pẹ́ o. Ọ̀rọ̀ tí ìṣogún ọdún ni o, ọ̀rọ̀ tó ti pẹ́ gidi ni, àmọ́ ìyàn 20 ọdún a máa jóni lọ́wọ́ fẹlifẹli. Òun ló délẹ̀ yìí, ìyàn 20 ọdún ní ń jóbọ̀dá Akin lọ́wọ́ yìí. Òkú tí wọ́n sin lọ́dún tó pẹ́, ẹsẹ̀ rẹ̀ ń ta yìí. Oríṣiríṣi èébú làwọn èèyàn ti ń sọ sí Akin Ọláìyá. Wọ́n ní ṣé Akin Ọláìyá, àfàìmọ̀ ni pé kó má jẹ́ wípé ó tún fẹ́ rì ní oògùn owó ẹ̀ ló tún ṣe lọ fẹ́yàwó tuntun o. Àwọn míì ní pẹ̀lú gbogbo oògùn Ọláìyá, pẹ̀lú gbogbo ẹbọ tó ṣe náà, owó mélòó gan-an ló ní? Ìwọ tó jẹ́ pé pákó ló ń tà tẹ́lẹ̀ nílùú Ìbàdàn. Àwọn tí wọ́n mọ̀ wọ́n sọ oríṣiríṣi, ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀ náà, kàkà kí Ọláìyá kó dá wọn lóhùn, orin Saheed Òṣùpá ló fi ń dá wọn lóhùn, àtìyàwó ẹ̀ tó ń gbé káàkiri, tó fi ń cruise, tó fi ń ṣakọ káàkiri. Ẹ wo, ó lágbára púpọ̀. Oníkálukú ṣà ń sọ tiẹ̀ ni. Bí wọ́n ti ń bú ex-wife ìyàwó Akin Bukola wípé ṣó yẹ kó ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀, bẹ́ẹ̀ náà ni wọ́n ń bú Akin Ọláìyá, bẹ́ẹ̀ náà ni wọ́n ń bú ìyá Àbàdàn tó jẹ́ Rukayat Lawal. Ẹ wo, ẹ̀yin tèmi lórí ìkànnì yìí, kò ní dùn kó pọ̀ kó pẹ́ ò, ṣókí lọ́bẹ̀ oge. Ẹ drop comment yín sábẹ́ comment section fídíò yìí, ẹ sì má gbàgbé láti máa like ẹ̀, láti click lórí subscribe button. Ẹ ṣé, àní kó sọ́wọ́ ayé o.
Ẹ̀ sọ pé òun ló ní ọmọ yẹn. Ọkọ ẹ lè bá ìyá Àbàdàn sùn, bóyá wàá ń rò pé bóyá bí ìyá Àbàdàn ṣe lóyún, òun lòun lóyún, tó wá fẹ́ lọ fi pẹ́pẹ́ dẹ ìyàwó ẹ̀ nílé. Ó yẹ kí woman yẹn ṣe investigation dáadáa, because wọ́n ní tá a bá fa gbùrù, gbùrù máa fa gbó. Tí ìyá Àbàdàn náà bá gbé gbèsè, tí wọ́n gbé gbèsè, tí wọ́n sọ pé bóyá wọ́n ṣe fídíò ní ọkọ pọkọ ọkọ mi, gbogbo ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tí mo bí fún ẹ, mo fẹ́ kó lọ ṣe DNA test. Táwọn náà bá ti wá sọ̀rọ̀ tí wọ́n ṣe DNA test, á jẹ́ pé tòótọ́ ni. Bọ̀ tó ọ̀rọ̀ yìí bá wá lọ di wàhálà, tó di pé bóyá wọ́n padà lọ ṣe DNA, wọ́n rí i pé kò ń ṣe máa yìí ló ní ọmọ. Ṣé mọ̀ pé bí tẹ́nu ti ba orúkọ jẹ́, kò lè fi bẹ́ẹ̀ tó ṣe o. Wọ́n ní wádìí ohun dodo, ohun gbogbo dájúdájú, kéèyàn di n tó ń jẹ́ òtítọ́ mú. Ṣó ti yé yín? Ṣé rí ibi tí màá yẹn olórí burúkú tẹ́ pé ikú tó rorò ẹni ẹlẹ́ni, òun ló máa kú ikú yẹn, bí tó gbà ṣe mistake tí wàá tí ẹni tó tiẹ̀ bímọ fún ẹ, bẹ́ẹ̀ bá jọ fẹ́ra yín mọ́, tí wọ́n ti da ata sáàrin yín, tó dẹ̀ ti mú forward, tó fi gbogbo ọmọ Yorùbá lẹ̀, tó ní Haúsá ló kù láti lọ fẹ́, nítorí apá àwọn Haúsá wọ́n dùn yàn jẹ dáadáa. Wọ́n ẹrú ilé ọkọ làwọn Haúsá, wọ́n rìn dìnnà ọmọ gan. Ṣó ti yé yín? Tó tún wá fẹ́yàwó nìyẹn. Èwo làbúrò máa kọ type orí ibú pé ẹ thank for kinní kan, ìyá kinní kan ti kú, òun ló ń bá wọn tọ́jú ọmọ, tó dẹ̀ mọ̀ pé àwọn ọmọ tó bí yìí, ọ̀dọ̀ ìyá wọn náà wà. So ibi tí màá yẹn tó gbà tó fi jẹ̀bi nìyẹn, tó fi jẹ́ pé bóyá inú lè bí woman yẹn láti wá sọ gbogbo nǹkan tó sọ síta. Ṣùgbọ́n ó yẹ kó wọlá àwọn orúkọ tó mú wọ̀ àtàwọn ọmọ yẹn, ó yẹ kó wàhálà ẹ̀ kó tó sọ fún Ìyá Esabod, ó yẹ kó ju evidence yẹn pé Ìyá Esabod wò nígbà tọ́rọ̀ yẹn di wàhálà láàrin mi àtọkọ mi, DNA test tá a lọ ṣe léèrè, tá a dẹ̀ confirm pé yes, ọmọ ẹlẹ́ẹ̀kẹta yẹn o, ọmọ ọkọ mi ni. Ṣó ti yé yín? Because
Mo understand nǹkan tẹ̀ ń sọ. Ṣé rí bó ṣe wà yẹn?
Mi ì lè fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ lé orí yẹn because kò sẹ́rìí.
Ṣé rí wọ́n ní ọ̀rọ̀ máa wá sọ ọkọ ẹni tó nǹkan tó worst jù téèyàn lè wish yàn láyé.
Mama.
Òun ni kú.
Ó gbọ́dọ̀ wish ọ̀tá ẹ̀ gan, òun ni kú. Kò wá sí kéèyàn wá ro kúrò yàn kó máa pọ́ péyàn ti kú. Kẹwàá wò pé ọmọ tí ò sọ̀rọ̀ láti ọdún tó ti jọ fira wọn lẹ̀ kò sọ̀rọ̀. Kódà ìyá Esabod pé gẹ́ yẹn kò dá, kò fẹ́ sọ̀rọ̀. Ìyá Esabod àbí tó bá yẹ pé òbọ̀ta tó bá ti dá mi lájẹ́ pé ọ̀gá fúnra rẹ̀ ti dòkú nìyẹn, ó ti kú nìyẹn. Tó fún abọ́ta pé òun ò kú o báyìí lọ́rọ̀. So wọ́n ní ìjà lóde tó ń dòwe lọ́wọ́lọ́wọ́ ẹ̀dẹ̀ lọ́rọ̀ àgídìgbò tí wọ́n bá ti jáde, oríṣiríṣi ọ̀rọ̀ ló máa mú jáde. Ẹni tó bá ti wá tabà, ó bá fi ṣèbínú ọ̀rọ̀ tó kọ̀ ẹ́ sọ tẹ̀lé ẹni tó bá kọ̀ bá
Ó fi para.
Mọ́mí K, Mọ́mí K,
wọ́n wọ́n ní bàbá ọmọ ló lọ́mọ. Ìyá ọmọ ìyá ọmọ tó bí àbálẹ̀ máa ń sọ ẹ̀gbọ́n mi lọ́dún bá ti fi lè mú èèyàn jókòó, tó pèyàwó ẹ, tó wá jókòó, tó wá sọ fún pé lágbájá báyìí o, ọmọ kẹta owó ẹ, èmi ni mo ní, ó ti confirm ẹ nìyẹn. Tó o bá jọ sún ara wọn, tó o bá jọ ní ko ọkùnrin ò lè ya wèrè títí títí tí.
Ṣó
Nǹkan tó kọ ẹ sọ fún ló sọ síta.
Ìyá Ìbàdàn.